Bàbá wo ẹ̀mí mímọ́, bàbá alágòkò, ọkọ àbíkẹ́mi o, ó ṣèrò lóye mi, akúnlẹ̀ nínú rẹ o, ọmọ bá akúnlẹ̀ rẹ David mi, bàbá jíjẹ́ mọ́tò lẹ́kẹ̀ẹ́ mi kí wọ́n dàda o, wòlíì àtàtà o, tí kò jẹ́ kí ìyàwó jènìyàn o. Ayé ẹ̀dùn olóyún o bàbá. Alóyún o, alóyún o, ayé wájú alóyún o. Ó dá mi lójú pé ẹlẹ́gbẹ́ mi o. Akẹ́kọ̀ọ́ tó jẹ́ kí ìmọ̀ ìjẹ̀bàjẹ́. Asáré tètè wọ̀lú kì í róye jẹ.
Ẹ mọ̀ káàsán níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi lónìí.
Èdùmàrè jẹ́ kí jẹ́ wà kó tó wáyé.
Ẹ kú ojúmọ́ níbi tẹ́ ẹ ti ń wò mí.
Ayé wa dùn alóyún o.
Ayé wa dùn á lóyin yùngbàyùngbà yé, ayé wa dùn á lóyin. Lọ́mọdé lágbà wa, ayé wa dùn á lóyin. Yùngbàyùngbà ayé yìí á san wá. Ẹ tún káàsán lónìí o, ọjọ́ Monday, ọjọ́ ajé, ọjọ́ 4 oṣù kẹta ọdún 2019. Mo lákàsọ̀ kẹta la tún múgùn yìí. Ẹ kú ìsinmi àná. Ẹ̀yin tẹ́ ẹ ti wà ń bi iṣẹ́, ẹ kú iṣẹ́ o. Ẹ̀yin tó yẹ pẹ́lẹ́ lẹ wà bó o ní. Ẹ̀yin tẹ́ ẹ wà lójú ọ̀nà, ẹ ní rí jàǹbá mọ́tò o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ tún jọ ìwà lọ́wọ́lọ́wọ́, ẹ kú àbọ̀, ẹ kú oríire òní. Ẹ̀yin tíatíá ní Nàìjíríà, ẹ mọ̀ kú múra ìdìbò ọjọ́ Sátidé. Àjọ máa péjú dì ní o. Ẹ àsìkò rèé láti yan gómìnà tuntun sáwọn ìpínlẹ̀ wa. Gómìnà tá a fẹ́ kó lọ́dún 4, kó fọdún 4 báwa ṣe tiwa, àbí yìí tá a fẹ́ kó fún wa pàṣán fọ́dún 4. Ọwọ́ èmi àti yín náà ló wà. Yùngbàyùngbà rèé. Adé Wesco gbóhùn sókè ń bọ̀.
Ayé wa di olóyún o màmá.
Christiana Ayẹni Good, ṣeun ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣeun ọ̀pẹ́lẹ́ngẹ́. Tátẹ́gùn bá fẹ́ nífẹ̀ẹ́ jù yóò fẹ́ arábìnrin dànù níbi tó pẹlẹbẹ dé. Yóò ní mo tún dénú, mo dé, mo dé wẹ́rẹ́ bí èjì alẹ́, mo dé kùtùkùtù bí èjì ìyálẹ̀ ta. Táyé ẹ Ọlá Olúwayọ̀mí, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Adéníyì Adélékè, bó o ní ẹ mọ̀ káàbọ̀ sórí ètò wa. Mo ní ṣọwọ́ yára léyìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé, ẹ lè mí ṣe ẹ̀. Ètò ṣọwọ́ yá tòní, ó máa gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ dígẹ̀, ó máa latọ̀bọ̀gì, ó máa ta sánsán, ó máa fa láǹtà dání, ó máa dín kojú.
Ṣèbí Ìbàdàn lọmọ ti pawó wẹ́lẹ̀. Àwòjẹ́lé mi òkun ọlá. Ǹlẹ́ òní tèmi àtàtà o. Ojú ológun ńlá olóyè.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣọjọ́ ìbí lónìí o, mo kí yín.
Ǹlẹ́ o olóyè mi.
Pàtàkì jùlọ,
Bàbá Rójà ńlẹ́ o.
Díkín Oyèdèjì Òjó, mo kí yín o.
Olúwa ẹ̀sùn bọ̀ ńlẹ́ o.
Ẹ kú ọjọ́ ìbí òní.
Ọmọ òjò mi o olúwa.
Christ Apostolic Church Salvation Center làwọn wà ní tiwọn. Bó o níṣẹ́ wà, ẹ kú ọjọ́ ìbí òní. Yùngbàyùngbà ayé wa yóò dùn, yóò lóyin yéyéyéyé.
Kọ́ládé o, Kọ́ládé ńlẹ́ bàbá Ṣọlá.
Mo láwọn ẹgbẹ́ lóríṣiríṣi, wọ́n wá ń jọ ara wọn mẹ́gbẹ́ méjì tán lórúkọ pàtàkì lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ọ̀mádẹ̀ nílẹ̀ o.
Bẹ́ẹ̀ bá ti ń dárúkọ ẹgbẹ́ APC, lẹ́ máa máa dárúkọ ẹgbẹ́ PDP. Àwọn 71 ẹgbẹ́ tó kù, wọ́n wá pínra wọn, wọ́n ń jọ ìmọ̀ wọn. Nípínlẹ̀ Ọ̀yọ́, àwọn kan ní Adélábù Pẹ̀kẹlẹ Mẹ́sì làwọn fẹ́, àwọn kan ní Mákindé làwọn fẹ́. Ẹni tí ọba ṣàfù wa dáadáa ni ẹ fi bẹ́ẹ̀. Ọ̀yọ́ State ò gbúdọ̀ bàjẹ́, Ìbàdàn ò gbúdọ̀ bàjẹ́ ẹ̀yìn.
Bàbá Ṣọlá, bàbá Ṣẹyẹ.
Èmi a máa wí pé n ò sẹ́gbẹ́ òṣèlú kankan ń tèmi o.
Ayé wa dùn wá lónìí.
Ṣùgbọ́n ohun tá a fẹ́ ni pé kó lè dé Nàìjíríà ó dáa, kípínlẹ̀ wa ó dáa. Típínlẹ̀ bá dáa, tára tú àwọn èèyàn, ire ire yóò mọ wọlé yẹ́sìkẹ́.
Kúrẹ́ o, 50 ní ẹgbẹ́ o. 50 ìtọ́jú àwòyọ̀ mi o. Àwòyọ̀ ọlá ìtọ́jú Little Lion. Little Lion ìtọ́jú Bọ́bú Smola o. Bọ́bú Smola ìtọ́jú Abíọ́dún o. Àìyàn. Ò wá dára. Lọ́gbọ́n ẹ̀sán bọ̀ ńlẹ́ o. Má jẹ́ gbàgbéjà bámbà ó lóye. Afro kìsì ńlẹ́ o lóye o.
Àrà àwọn òrírú ẹ rí.
Ìtọ́jú Adéwà ẹ̀kọ́ yìí dáadáa.
Ẹ̀yin tẹ́ ẹ bá wà lórí Samitayo Agbọ́lá, ẹ dákun, ẹ ní sùúrù o.
Adógìjì lọ́jọ́.
Ọ̀sá kúrò lórí ẹ̀, ó jọ dànù. Kí ló wà ń ṣẹlẹ̀? A mọ̀ pé network wa ń gbá ráíráíráíráí. Òjò àti snow tó ṣẹlẹ̀ ń Baltimore, ó affect network díẹ̀, ṣùgbọ́n èyí tó wá ṣe yìí ó wá yà ń lẹ́nu ń bọ̀ ń èdè.
Lẹ́tà sínú dídà ẹ̀tọ́. Ìjẹ̀bú gbónílẹ̀ ọmọ bá ẹ̀tọ́ bẹ̀ o. Ṣèbí Lagos lọmọ ti pawó wálé. Òyìnbó ní bóńbò rẹ̀ olóye o. Ọ̀dọ́mọ kékeré tó wù ọ̀gbà lágbà. Ìtọ́jú Adémọ́lá Sàlámì ni o. Ọ̀dọ́mọdé akéwì tó wù àgbàlagbà ńlẹ̀ o. Ìkókú orísun yẹ àgbègbè wa. Ayé wa jù wá lónìí o, màmá. Orísun yìí tiwa tiwa. Gbogbo orísun yìí tiwa tiwa. Gbogbo orísun yìí tiwa tiwa. Gbogbo orísun yìí tiwa tiwa. Bàbá ṣòwò pọ̀ bá kórè délé. Gbogbo orísun yìí tiwa tiwa.
Orísun iye tiwantiwa. Ìbùkún orísun iye tiwantiwa. Ìbùkún orísun iye tiwantiwa. Ìbùkún orísun iye tiwantiwa.
Bàbá ṣòwò pọ̀ bá kórè délé o.
Ìbùkún orísun iye tiwantiwa.
Gbogbo orísun yìí tiwa tiwa. Gbogbo orísun yìí tiwa tiwa. Bàbá ṣòwò pọ̀ bá kórè délé o. Èrè lọ́lọ́jà mi jẹ́ ó yàtọ̀. Gbogbo orísun yìí tiwa tiwa. Bàbá ṣòwò pọ̀ bá kórè délé. Gbogbo orísun yìí tiwa tiwa.
Orísun iye tiwantiwa. Orísun iye tiwantiwa. Ìbùkún orísun iye tiwantiwa. Ìbùkún orísun iye tiwantiwa.
Tí a bá ṣòwò ká kéré délé. Ìbùkún orísun iye tiwantiwa.
Tá a bá ṣòwò kákéré ọjà délé o. Ẹ má mọ̀ bínú sí wa. Mo ní àwọn masíìnì wa, àwọn ẹ̀rọ wa náà ju network nù. A tún gbúdọ̀ tẹ́ kán lè tún pick ẹ̀ náà ní. Nínú mẹ́rin tá à ń lò, mẹ́ta ló sọ network nù. Ládùrú network mẹ́rin tá à ń lò ń bí ẹ̀rí pọ́ kọjá bẹ́ẹ̀. Ẹ má bínú sí wa. A ti padà sórí ètò full force.
Àlùjáde oníkìlá mi ọjà rẹ̀. Olùsùn lẹ́rọ lóye. Ìbùkún orísun yẹ tiwa tiwa. Ǹlẹ́mẹ̀kẹ́ rọ́bìsì lólóye. Ìbùkún orísun yẹ tiwa tiwa. Ọ̀làlẹ́kan olórí ẹgbẹ́. Ìbùkún orísun yẹ tiwa tiwa. Màkẹ́ rọ́bìsì gbòòrò. Ìjọba Adémọ́lá Sàlámì mi. Ó ti lọ́rọ́ lóye náà dáadáa o. Gbogbo orísun yẹn tiwa tiwa. Àmúra jíjẹ́ ká má bá dọ̀lẹ́ o màmá. Ká má dọ̀lẹ́ dànù dídí alẹ́. Gbogbo orísun yẹn tiwa tiwa. Gbogbo orísun yẹn tiwa tiwa. Bàbá ṣòwò bọ̀ ká kéré délé. Gbogbo orísun yẹn tiwa tiwa màmá.
Orísun iye tiwantiwa. Ìbùkún orísun iye tiwantiwa.
Tiwantiwa.
Orísun iye tiwantiwa.
Olúwa.
Ìbùkún orísun iye tiwantiwa. Ìyá bá ṣòwò ká kéré délé. Ìbùkún orísun iye tiwantiwa.
Ire ń tiwa, tá a bá ṣòwò kákéré ọjà délé o. Adé Wesco náà lẹ́ ń gbọ́ òun. Ẹ má bínú pé ṣe mò ń kí wọ́n bẹ̀rọ̀ lójú kọ̀ọ̀kan, ẹ mo fẹ́ kọjá náà ni.
Àtòbí ọba mo bẹ̀ ọ́.
Ẹ̀rọ bíi mẹ́fà bíi méje là ń lò. Báwọn kan yẹn sọ network nù, làwọn kan pajúdé. Ẹ má bínú, ń bọ̀.
Orísun yèyé o bàbá. Orísun yèyé lolúwa ọjà rẹ̀. Ìbùkún orísun yèyé o tiwa tiwa. Orísun yèyé tiwa tiwa. Bàbá ṣòwò bọ̀bá kéré délé. Orísun yèyé bọ́ tiwa màmá.
Orísun iye tiwantiwa.
Ẹ̀yin tí ẹ bá ń wò wá lórí Dayọ̀ Agboola Radio TV, àti wọlé o. Ẹ̀yin tí ẹ ń wò wá lórí Sami Dayọ̀ Agboola, àti wọlé. Ẹ̀yin tó yẹ pé bàbá ló ń talẹ̀ wà, mo wà pẹ́yìn wà standby. Ẹ̀ ń ṣiṣẹ́ lọ. Dayọ̀ Agbo Media Diamond ó sì ń lọ jáíjáí, ó ń lọ tìkọ̀tìkọ̀. Ire ire tèmi, ire ire lóòní orí mi àfi re. Adékúnlé Gold rèé, ire.
The grass is greener on the other side. That's what I thought before I took the ride. I burned my bridges, so I never look back. But if I had known the life I was searching for was looking me right in the eye. Oh, if I had known the life I was searching for was already my own.
Ẹ wò ó, ire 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 ayọ̀ yóò máa tẹ̀lé mi, yóò máa tẹ̀lé yín. Adéògo Adétílóyè, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Adébùsọ́lá Anthony, mo rí yín, ẹ kú àbọ̀.
Yẹ́misí Olúfadé, mo kẹ́yìn náà, ẹ kú àbọ̀. Ṣódẹ̀ǹdé Ọpẹ́yẹmí, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò Ṣọwọ́nyá lélẹ́yìí. Ẹ má bínú pé ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin là ń kí wọ́n bọ aago wa lójú ayin. Bóyá wà yìí, bá a ṣe máa lò ó dìgbà tá a fi máa parí ètò rèé. Àníbọ̀wọ́ kan mọ́ ọ̀dà báwọn ayin.
When I took the ride, I realized the mountain I've been climbing.
Ire, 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 ire ní tèmi, ire lónìí, orí mi àfiré.
I didn't know I already had the answers. No, I didn't know. But if I had known the life I was searching for was looking me right in the eye. Oh, if I had known the life I was searching for was already my own.
Péèjì wa mẹ́rẹ̀ẹ̀rin ti wọlé. Samis Dayo Agboola mò ń wò yìí kétékété. Dayo Agbo Media Diamond náà rèé o, ó ṣàpòrípòrì. Dayo Agboola Radio TV náà rèé, mo rí yín. Bàbá ló ń ta náà rèé o. Gbogbo ẹ ti wọlé báyìí. Ẹ ṣáà má bínú sí wa, mo sọ pé ó máa tò, ó máa set. Ire ayọ̀ ló máa máa bá wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé lágbà. Àti pupa àti dúdú àti bòròró àti kókóyé. Ọláwùmí Tẹ́wọ́gbadé, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Ẹ́ mo ní ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lè jò ń gàgbọ́n. Ẹjẹ́ abẹ́sọ̀ sí i bá a ṣe ń dìbò lórílẹ̀‐èdè Nàìjíríà ń Sátidé. Bóyá lẹ mọ̀ pé àwọn olóṣèlú tá à ń dìbò fún yìí, gbogbo ọmọ wọn kò sí tí ó wà Nàìjíríà ń bẹ̀. Ẹ má jẹ́ tí wàá tìkútù yìí. Àwa yìí náà lá dìbò fún wọn. Ẹ jẹ́ á dìbò fún èèyàn gidi ẹ̀yìn, especially nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lejò ń gàgbọ́n.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Tíbi tí ẹ la fẹ́lẹ̀ ayé, kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Wọ́n jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́.
Ìbò tán dì níjọ́ Sátidé tó kọjá lọ́hùn-ún, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló bá dìbò ń lọ. Ìjọba ọmọ fún wọn lówó.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà, ẹjẹ́ àṣẹ jẹ́jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ayé kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni.
Jọ̀wọ́ ṣe jẹ́jẹ́ o.
Káwé ẹni tí ó ṣe dàrú.
Gbogbo gìrìgìrì kìràkìtà tó o bá ṣe lónìí lórílẹ̀‐èdè Nàìjíríà,
Tẹrú tọmọ nífẹ̀ẹ́ ní lọ.
tó o ṣe torí àwọn olóṣèlú, ẹbí wọn ń bẹ l'Amẹ́ríkà, ẹbí wọn ń bẹ ní UK, ẹbí wọn ń bẹ ní Jàǹdàn. Abínúṣẹ́wà Tèmítọ́pẹ́, ọmọ wọn nìbàdàn, bó o ní ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Mo ní ṣọwọ́ yálé léyìí láti Dayọ̀ Agboola Radio TV, ẹ gbọ́dọ̀ mí ṣe ẹ̀.
Odò láyé ó gbé ní lọ, bá ò bá mọ̀ wẹ̀. Má ṣe lọ̀lọ̀ tó láì bá dé, tread softly, dákun ṣe jẹ́jẹ́. Ilé ayé ogun ní ó gbọ̀gbọ́n. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà.
Ayé kò má ṣẹ̀dá tó
Ẹ jẹ́ máa ṣe jẹ́jẹ́, ayé gba mẹ̀lọ́mẹ̀lọ́.
Ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹ̀.
Àní ọ̀gá àtìgbín tó ṣe kẹ́lẹ́kẹ́lẹ́ tó rọra ń rìn, mẹ́bí ikú pa wọ́n.
Kí ni ká wá sọ tàpọ̀lọ́ àtàkèrè tó ń jẹra wọn mọ́lẹ̀?
Kò mọ̀ sẹ́ni tó mọ̀ ọ́la.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà, ẹ̀jẹ̀ àrọ̀rà máa ṣe é.
Ayé gbẹ̀gẹ́, inú ẹni ṣálàmọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ṣẹ̀rántí a ò mẹ́rin ìjọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀.
A ó mẹ́rin jọba ẹ̀rẹ̀kún ẹ̀wẹ́lẹ́ lẹ́rìgbà tí wà kékeré láti rántí ẹ̀.
Kò lè rí inú.
Ṣùgbọ́n pọ̀ lọ́wọ́ ọ̀pọ̀ wa kàn gbọ́ ní àfilò.
Ní ìdàrú ṣálọ̀ máa ráyé.
Èyá.
Àwọ̀ fẹ́lẹ́ bòlò kò jẹ́ àríkùn má ṣe bí.
Wọ́n ṣàlíbì kan bó ló ṣe máa rínú.
You be wise to survive and keep your sanity.
Àwọn kan ní Tinubu ṣe bí igbá ni ìbá ṣe rí.
Ilé ayé.
Bẹ́ẹ̀ bá sínú gbàgán, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà nú ẹ̀ bẹ́ẹ̀ lè rí.
Àyàgbé ọ̀gẹ̀gẹ̀ tó bá ti lọ́wọ́, ọ̀yọ́ ń lọ wà lọ́jọ́ ogún dé.
Ọ̀yọ́ ló wà.
Ọwọ́ ìbò láyé ńlá, mo kì í lọ jẹjẹ.
Mo tiẹ̀ ní sọ síyun. Láyé tí HIV, tí kánsà toríṣiríṣi àrùn wà ń ta, ọmọ aráyè ò lè bọ́ ọ láwọ́ ẹ̀jẹ̀ dákun. Kí náà fọwọ́ ẹ̀jẹ̀ ṣe? Ọwọ́ epo tó dáa, ọwọ́ epo tó dáa náà lè bọ́ ọ ná, náà lè bọ́ ọ ná, lè bọ́ ọ lá. Yẹ́ẹ̀.
Pẹ̀lẹ́ láyé gbà rẹ̀.
Tó o bá ṣe gùrùgùrù, tó o ṣe blabla, tó o ṣe flafla, tó o ṣe floflo,
Lágẹ̀lẹ̀ ayé.
ara rẹ ló ń ṣe é fún o. Ọ̀yọ́ lọ wà torí pé iná máa dilẹ̀ lẹ́yìn aṣoṣù jẹ.
Inú ẹni ṣálàmọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ẹ̀sùn olóra ìgbà rẹ̀.
Wọ́n ló rẹ̀ mọ́ṣáláṣí, wọ́n fi kọ́lé epo. Wọ́n mọ̀ rẹ ṣọ́ọ̀ṣì òkè bọ́là, wọ́n fi kọ́ ṣọ́ọ̀bù. Kọ̀sẹ́ńtọ́mọ̀lá jẹ́jẹ́ ni ọmọ ṣe.
Ayé gbẹ̀gẹ́.
Abínúṣe wà Tèmítọ́pẹ́ àbúrò mi kan báyìí bò ní. Màmá wípé ìbínú.
Ẹ̀sùn pẹ̀lẹ́ láyé gbà rẹ̀.
Ó ní, "How are you, sir? How's work today?" Àmọ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá, thank God. Ayin.
Àgbà tó ti sí kòtò ọ̀la yòókù lọ́gbọ́n. Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o. Ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálàmọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ẹ̀sùn pẹ̀lẹ́ láyé gbà rẹ̀. Ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà mẹ́lẹ́mẹ́lẹ́.
Ètò Sọ́wọ́yá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́yá. Tó Sọ́wọ́yá ti dòde o. Sọ́wọ́yá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́yá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n wá kàn sí i. Sọ́wọ́yá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lélà kára lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ ẹ́ tí ń retí.
Sọ́wọ́yá.
Yóò máa bá fẹ́ sọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgún ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́yá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n gbọ́n á kàn sí i. Sọ́wọ́yá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for the best planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Mo ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for the best planning.
Ìdè mi já, mo dúpẹ́, mo yin bàbá lógo. Bond is broken. Ìdè mi já prayer retreat in Maryland láti ilé iṣẹ́ ìránṣẹ́ Christ Power Evangelical International tí a mọ̀ sí Christ Prophetic Chapel, níbi tí Ọlọ́run ti máa túnde jáde balẹ̀ ogun ọjọ́ pípẹ́ mọ́ láti ọwọ́ ìránṣẹ́ Ọlọ́run alààyè, Prophet and Evangelist Ezekiel Akínbíyìmá. Ọlọ́run Èlíjà tó ti ṣe tán ti já gbogbo àjàgà onípòkípò tó bá lè wá. Bẹ̀rẹ̀ láti ọjọ́ Thursday 7.
Of March títí di ọjọ́ Sunday, 10th of March 2019. Evening session ọjọ́ Thursday, agogo 9 alẹ́ ní Friday, 10 p.m. àti ní ọjọ́ Saturday, agogo 4 ìrọ̀lẹ́ at Greenbelt Middle School, 6301 Breezewood Drive, Greenbelt, MD 20770. Morning session ọjọ́ Friday on the 8th of March ní dédé agogo 10 òwúrọ̀, agogo 9 òwúrọ̀ ní. Tó bá di ní ọjọ́ Sunday on the 10th of March 2019, venue, God of Elijah Ministry, 6910 Glendale Road, Glendale, MD 20769. Ọlọ́run ìpè àti iṣẹ́ ìránṣẹ́ bàbá wa, wòlíì àti ajínrere Ezekiel ń retí rẹ nínú ìpàdé àdúrà ìdè méjì àtòṣù yìí.
Akínbíyì máa
Ò gbọ́dọ̀ mí ìsí ẹ̀. Jésù lolúwa.
Ǹjẹ́ ìwọ ń dojúkọ ìpèníjà kan tàbí òmíràn nínú ilé rẹ bí? Ǹjẹ́ o nílò ìtọ́ni nípa bí a ti ń gbé gẹ́gẹ́ bí lọ́kọláya nínú ìfẹ́ àti ìṣọ̀kan? Ǹjẹ́ ó wù ọ́ láti ní ìdílé aláyọ̀? Tí ó bá wá rí bẹ́ẹ̀, tara ṣàṣà kó o wá bìkan fìdílé káwá jọ kọ́gbọ́n nínú ètò kan, ètò kan tí a pè ní Gbàgede Ọ̀rọ̀. Gbàgede Ọ̀rọ̀ ní ètò tó ń kọ́ni bí a ti ṣe lè ní ìdílé aláyọ̀. Ètò tí ń tún ilé àti ọ̀nà ẹni ṣe. Ètò tí ń mú kí ìgbéyàwó ẹni rójú, tó sì ran àwọn ọ̀dọ́ lọ́wọ́ láti ní ibùjókòó tí ó dára. Ẹ darapọ̀ mọ́ ìyáàfin Arámidé Àìná Òṣùkọ̀yà ní gbogbo ọjọ́ Sunday àti Wednesday ní déédéé agogo 3 ìrọ̀lẹ́, 3 p.m. ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí ń ṣe aago 9 òwúrọ̀, 9 a.m. l'Amẹ́ríkà. Lórí Facebook Live láwọn ti máa pàdé o. Níbẹ̀ ni wọ́n ti máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ohun tó ń rúni lójú nípa ọ̀rọ̀ ìgbéyàwó. Ẹ tún lè béèrè àwọn ọ̀rọ̀ tó bá rú yín lójú lọ́wọ́ ìyá wa Arámidé Àìná Òṣùkọ̀yà lórí WhatsApp. WhatsApp nọ́mbà àwọn rèé o: 14433560052.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday, látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájé bugbájẹ́, polówó ọjà tàbóńkó, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájé bugbájẹ́.
Orin àti ìlú ló sọ bí tíjọ́ wà lára. Àtàpàkò oníjú ẹ̀kọ́ lé.
Ẹ tún káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá.
Orin àti ìlú ló sọ bí tíjọ́ wà lára.
Àti dé láti yàrá àkéde wa yẹ́sìkẹ́.
Ẹ̀yin bèbí bèbí.
Àti ti wọlé gbọ́ra.
Ẹ̀yin bọ̀bọ̀ bọ̀bọ̀.
Ṣódẹ̀ǹdé Ọpẹ́yẹmí, mo rí yín bẹ́ẹ̀ wọlé. SKRM, mo rẹ́yìn náà. Àkànmú, mo dúpẹ́, ẹ kú àbọ̀.
Ọkùnrin ò máa lè ṣe kó má máa wo obìnrin kò ṣe fi sára kú. Obìnrin ò máa lè ṣe kó má máa ọkùnrin bá òbí jẹ́.
Ẹ gbọ́, ṣé òótọ́ ni ń bọ̀?
Apá mi àlàdé adé tí ó fi ọ̀sùn o. Ọkọ̀ kùnrin bèbí. Ọmọ ọlẹ́dọ̀. Òyìnbó elépo oògùn ara délédélé.
Ọ̀rísàlẹ̀ ọmọ àtò pé pawó wá sílé. Òyìnbó ọlọ́kọ̀ ojú omi. Títò Marine Support. Èèyàn wà lè sábà náà ó ká.
Ẹ̀gbọ́n, ṣé lóòótọ́ ni ọkùnrin ò lè ṣe ọmọ wo bí? Èmi mọ̀ pé bí ò lè ṣe ọmọ wo ọkùnrin náà, mọ̀ mọ̀ yún mọ̀ mọ̀ yún.
Ìsẹ́yìn yóò ọkọ̀ Bọ́lá.
Prince Adéníyì, mo rí yín, ẹ kú àbọ̀.
Àfihàn oil and gas. Ọ̀rẹ́ bí yìí sọ èmi ọmọ Fákadé. Àtọ́tún bá lọ tì mí ní àtàkọ́. Àtàdé mọ́nà àgbègbè ìtúndé o. Ẹ bá ń tọ́jú ẹ̀ ọlá àṣẹ ìwà àpàdà o. Ṣẹ̀yìnà ẹ̀gbọ́n tó dẹ̀ mí ní ìpẹ́lá mi o. Àwọn fún mi sọ́kò tí ọmọ ti pé jù. Owó bàbá ju bí mi. Àwọn ti sọ lọ́wọ́ pẹ̀lú mi o. Principal yẹn Àmùdá láàrin ọmọ tìlú péjú. Ayọ̀ tí òru pọ̀. Túndé Mario Jésù Caesar Vincent Ìjàbí Amẹ́kẹ́ lónìí mi. Gbogbo nílùú lọ́nà ẹ̀ṣẹ̀ wò. Pàdé mi ẹ̀rọ ṣe o.
Ẹ̀rọ ṣe o.
Ẹ̀rọ ṣe o.
Ẹ̀rọ ṣe o.
Àyíkó tí kàkó.
Chris Adéníyì, mo rí yín o, ẹ kú àbọ̀.
Èmọ́lọ́kọ̀ òyìnbó Fẹ́mi Small.
Ájìyà Táwàkálítù Ẹ̀kínní.
Promotion.
Àjá àwọn àlájà olóúnjẹ nu.
Princess Angel Promotion.
Àwọn àlájà oní catering service. Ẹ fẹ́ jẹ oúnjẹ àdúdùn níbi àsẹ́yìn ẹyin níbi ìnáwó yín, ẹ pé àlájà Táwàkálítù. Bí wọ́n ti ẹ̀ tí ì sanwó kéde, tí n bá rí wọn, wọ́n gbowó kéde mi tòrọ kọ̀ṣọ́fẹ́ l'Amẹ́ríkà àbí ájíà.
Àríyá oṣù Gàndẹ̀ àti bọ́lá mi bọ̀ kàmí o. Àti tèmi ayé ní ọkọ̀ bọ́lá gbé.
David Àyìndé lélẹ́yìí, ṣàbìdó olórin David Àyìndé Fújì.
Ọmọkùnrin láti kó àbá gbọ́ mo ṣe wí. Ìyàwó Sango àti mẹ́yìí ẹ̀ẹ́dọ́gbọ̀n olùbàdàn o. Ọ̀ṣun àti ẹ̀yọ́ ọmọ ni ẹ̀bá ń tọ́jú àjàṣà.
Orí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o, Ọ̀túnba Fẹ́mi Fádípẹ́ Fẹ̀mọ́là Kásítà. Ọ̀túnba 001 erin lọmọ máa bùgá lọ. Àwọn takálà bóò ní owó akálà gbélá mọ́ta padà gbélá gbélá. Ẹ kú àbọ̀ sórí ètò Fẹ̀mọ́là Kásítà special. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi kan láti UK, mo rí yín, ẹ kú àbọ̀. Ṣé àbí àlẹ́ wà bóò ní? Ẹ kú àbọ̀ sórí ètò lónìí. Bóò ní UK ṣe ń lọ? Yẹ́sìkẹ́ ẹ̀yin orí ètò Ṣọwọ́yá náà láwà láti Dayọ̀ Agboola Rédíò TV. Mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹ́sìkẹ́ kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́.
Àtọ́jú ẹni ẹni ìlú ṣùgbọ́n náà yó. Àti tọ́pẹ́ ní ibi ìṣòro ọmọ dábìrì àtàkì sáá. Bọ̀bọ̀ kọ́ kàsí ó ṣe wò.
Tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé ní orí ètò Ṣọwọ́yá náà láwà bíi Mr KB Ọlásùnkànmí Àríyìnbí. Mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé bò ní àwọn awo maka spicy nu. Ó ṣe kí ni? Ó ṣàpòrípòrí, ó ṣàprápra.
Ọmọ balógun òdòdó làwọn mi ò àwọn Mr. Kus. Adìyẹ.
David Àyìndé lélẹ́yìí, ẹ̀ lè mí ṣe ẹ̀.
Bàbá tí jọ́sà ìdíje ó ṣe. Àwọn fowó ṣe é ìgbà fowó ṣe. Tó ní àti ìbọn mi ló dé bá dán. Ọmọ tájú mọ́ bí Yorùbá tọ́jú mọ́fì. Sọlá ọmọ tájú ìgbà àwọn sáládé. Àtọmọ ọba ló kù ká ìlú o. Àbíọ́dún ọmọ kájọ páyé kanákú. Max one, Max two. Ọ̀làdéwájú mi ọmọ àti máa ṣẹ́wọ̀n. Àti láìwọ́lá mi ọmọ àti máa ṣẹ́wọ̀n. Ẹsẹ̀ tọ́jú lédè àròsọ mi o. Àti tọ́pẹ́ mi àròsọ mi o. Àbúrò Báyọ̀ àròsọ mi o. Ọ̀làdìní lè fi ó ṣe wọ́n jọ gbogbo. Ayọ̀ ọmọdé sọ̀rọ̀ lóde gbàgbé. Àbúrò sójà àdé sọ̀rọ̀ ìyá mi o. Orí orí ọ̀la. Àpàdà sí burúkú kò rí ọ̀rẹ́ o. Mo gbàgbé fè ọmọ ayé gbé mi. Àti fún Kẹ́mi ọmọ ayé gbé mi o. Ó bẹ̀rẹ̀ bọ́lá sọ́kùn pa ó. Ẹ bá mi lójú owó. Kálọ̀rí káàdì ọ̀pọ̀lọpọ̀. Ọkọ̀ látàkùn wá sí ọ̀sìn o. Ó yá lóṣooṣù.
Alọ́rẹ́ MC.
Ẹ̀sìn mú sí nínú yìí o.
Àyìndé ọba kí sọ̀yà.
Ọkọ̀ mọ́tì náà tún mi bàbá ètì rẹ̀. Àwọn alájí kókó.
Ẹ ṣe Àyìndé, ẹ ṣeun. Ruth Ọládé Adéjùmọ̀, mo rí yín o. Wọ́n ní good afternoon, sir, well done, ẹ ṣé. Bó o ní ṣọwọ́ ń yá, ẹ kú àbọ̀ sórí ètò. Kẹ́kẹ́.
Ẹ̀yin làwọn tó ní ọmọ tó kọ́ láwọn àwòrán àyíká. Bàbá mi ò tẹ́ dayọ̀.
Ọ̀dà ń gbà ọ́n. David Àyìndé, ẹ ṣeun. Ẹjẹ́ dọ́dọ̀ dípọ̀ sódípọ̀. Ó ní jẹ́ kówó wọlé mi. Adéníyì Adébíyìnpé Amúsàn, mo rí yín. Wọ́n ní ẹkú ètò, ṣọwọ́ ń yá o, ọwọ́ ọyọ́, ọwọ́ ń yá, inú kan ń yá, ẹsẹ̀ ń yá, everything ló ń yá. Mo rí yín, ẹkú àbọ̀.
Ọ̀túnba Latex, ẹnjìnìá ńlá, àwọn Táíwò, àwọn tí Máyà, ó ṣe tóbi tóbi, ó bèbí, Latex connection.
Ṣàìnà Aláyọ̀, Ṣàìnà Aláyọ̀, mo rí yín o. Amos Olúwọlé Ọmọtúndé JP, mo kẹ́yìn náà, ẹ kú àbọ̀. Dípọ̀ sódípọ̀ rèé, jẹ́ kówó wọlé mi, jẹ́ kọ́lá wọlé mi, yẹ́sìkẹ́.
Jẹ́ kó wọlé mi o, bàbá. Jẹ́ kó wọlé mi o. Jẹ́ kó wọlé mi o, bàbá. Jẹ́ kó wọlé mi o. Owó tuntun wọlé mi máa jèrè. Ọmọ tuntun wọlé mi máa jèrè. Owó ọmọ pẹ̀lú àlàáfíà o, bàbá. Jẹ́ kọ́lá wọlé mi o, bàbá. Jẹ́ kọ́lá wọlé mi o.
Àní jẹ́ kówó wọlé mi. Òṣì ìṣẹ́ kó máa gbẹ́nùgbẹ́, kó má tiẹ̀ dọ́dọ̀ tiwa. Owó, ọlá, ọmọ, àlàáfíà ní kó wọlé tọ̀ wá.
Jẹ́ kó wọlé mi o.
Mo lẹ́yìn èèyàn wa lórílẹ̀‐èdè Nàìjíríà.
Jẹ́ kó wọlé.
Tá a bá ṣe é ronú pa fẹ́ lọ dìbò fáwọn gómìnà.
Jẹ́ kó wọlé mi.
Gómìnà tó wà ń bẹ̀ látọdún 8 sẹ́yìn, kí ni nǹkan tó ṣe fún wọn?
Mi máa jèrè.
O tó kú lé lórí o.
Tuntun wọlé mi.
Gbogbo àwọn ọmọ tiẹ̀ ìlú èbó náà wà.
Owó ọmọ.
Gbogbo àwọn ọmọ wọn èyí tí ò sọmọ ẹ̀ nílùú èbó gan-an, ẹ̀ bá láwọn kọ́ńtìrì tó yẹ pé ó sàn ju Nàìjíríà lọ.
Wọlé mi o.
Ọ̀wá fẹ́rẹ̀ para rẹ nítorí ẹ̀. Don't do it. Ẹni bàbá ló ta ló sọ bẹ́ẹ̀, yes kẹ́, don't do it, don't do it.
Ọmọ tuntun wọlé mi máa jèrè.
Ẹ lọ dìbò fẹ́ tó bá yẹ ká ẹ dìbò fún. Ẹ má jẹ́ ká kó wá sí yín, ẹ má jẹ́ ká trick yín, ẹ má jẹ́ ká wáìnì yín. Ee, ṣàná aláyọ̀, ẹ ṣeun, ẹ ṣeun, àdúrà ńlá ni. Jẹ́ kówó wọlé o, jẹ́ kówó wọlé mi.
Jẹ́ kiri wọlé mi o.
Ò jẹ́ jẹ́ kíre wọlé mi, bàbá gọ́ọ̀dù.
Wọlé mi o.
Bíbélì ní Olúwa dá olódodo lóhùn, kí olódodo wà kí ọwọ́ rẹ̀ bọ́ ẹ̀ṣẹ̀. Jẹ́ kọ́lá wọlé mi, bàbá. Àwọn ibi kó wà lẹ́yìn lọ́hùn kó má tiẹ̀ gọ́jú sọ́dọ̀ mi, yẹ́sìkẹ́.
Owó tuntun wọlé.
Ẹnu ẹni la fi ń sọ mẹ́jẹ. Àjíre ta ló fi rẹ̀ ṣe pé wọ́n ń sóríire, olówó ríre ewé mi ríre tèmi.
Owó ọmọ pẹ̀lú àlàáfíà.
Ẹ ṣeun, Ṣínà Aláyọ̀, wọ́n ní ẹ kú ètò lùsà, ẹ ṣeun, yọba dá fún yín, ẹ ṣeun.
Bàbá, jẹ́ kiri wọlé mi o. Bàbá, jẹ́ kiri wọlé mi o. Bàbá, jẹ́ kiri wọlé mi o.
Ah. Ẹ wo, ire ire yóò wọlé wa lọ́dún yìí, ire ire yóò wọlé wa lóṣù yìí, ire ire yóò wọlé wa lọ́sẹ̀ yìí.
Jẹ́ kọ́lá wọlé mi.
Ire ire yóò wọlé wa lónìí, ire ire yóò wọlé wa ní wákàtí yìí.
Saheed Olúwafẹ́mi Táíwò, Mr Lecturer, mo mọ̀ rí yín, ẹ kú àbọ̀.
Jẹ́ kọ́lá wọlé mi o.
Ṣálàáfíà lẹ́wà.
Owó tuntun wọlé.
Kówó wọlé mi, kọ́mọ wọlé mi, kọ́lá wọlé mi.
Ọmọ tuntun.
Kálàáfíà ó wọlé mi.
Owó ọmọ pẹ̀lú àlàáfíà ó bàbá. Jẹ́ kiri wọlé mi o. Láyé mi. Jẹ́ kiri wọlé mi o.
Tó bá ṣe pé ẹsẹ̀ ń wọlé ni.
Kiri wọlé mi.
Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wọlé sí o.
Kiri wọlé wa o.
Ṣọwọ́ yẹn lẹ́tọ̀ tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́. Mo ní Babalonta Digital Studio láti beam live to the world káàkiri àgbáláyé. Baltimore làwọn ọ́fíìsì kalẹ̀ sí. Ní state kan tó ń pè ní Maryland nílùú lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá. Tí ẹ bá wojú aago yín yẹ́sìkẹ́, aago 2 ó kọjá ìṣẹ́jú 9 lọ́dọ̀ tiwa ń bí. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà,
Jẹ́ kọ́lá wọlé mi o.
agogo 8 ó kọjá ìṣẹ́jú 9.
Wọlé mi o bàbá.
Ń wò yí ọ̀sẹ̀ tó ń bọ̀ níjọ́ Sunday, wọ́n tún yí aago padà.
Owó tuntun.
Àwọn kan àtìmọ́ ẹ̀ wọ́n wípé wọ́n yíwọ́ aago padà ń bọ̀ tá fún àbàdà, wọ́n á máa yíwọ́ aago padà l'Amẹ́ríkà o.
Ọmọ pẹ̀lú àlàáfíà.
Àní wọ́n yíwọ́ aago padà ní UK.
Wọlé wa o.
Tẹ́ ẹ bá wò báyìí, ẹ rí i pé Nàìjíríà àtàwọn tó wà UK, wọ́n fi wákàtí kan yàtọ̀ síra wọn.
Kó wọlé o.
Mo fún wọn lọ́sẹ̀ kan àbóṣù kan sí wákàtí kan náà lájọ máa wà. Ẹ wá ní wọ́n yíwọ́ aago, wọ́n yí turning turning is turning turnable yẹ́sìkẹ́.
Ọmọ tuntun wọlé.
Jẹ́kọ́lá wọlé mi ó jẹ́ ẹ̀yìn.
Owó ọmọ pẹ̀lú àlàáfíà tó bàbá. Jẹ́ kọ́lá wọlé rẹ̀ o. Ṣé kọ́lá wọlé.
A kú ìmúrasílẹ̀ ìdìbò tó ń bọ̀. Ṣàìná aláyọ̀, ṣàìná aláyọ̀, ó ní ire ọ̀tún, ire òsì, ire láti orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé kó wọlé tọ̀wá wá. Àmì àṣẹ ọ̀rọ̀ jáde, àṣẹ gbọ́kadà tẹ̀lé lẹ́yìn. Ẹ ṣeun ṣàìná. Ire lọ́tún, ire lósì, ire lókè, ire nísàlẹ̀ kó tẹ̀lé wa. Àní ìṣẹ́ àtòṣì kó máa gbọ́ ọ̀kan gbọ́ ọ̀kan gbọ́ ọ̀kan wò wá kán mọ̀ tiẹ̀ mọ̀nà ọ̀dọ́ wa. Mo ní bó a ṣe ń múra lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láti dìbò níjọ́ Sátidé.
Àmẹ́ o bàbá, má jẹ́ ká mọ̀.
Ẹ̀mẹ́ni tó yẹ ká ẹ dìbò fún.
Má jẹ́ ká tọrọ.
Ẹ̀mẹ́ni tó yẹ ká ẹ dìbò fún.
Jẹ́ ká wá jèrè láyé o.
Ẹyin.
Kówó má ṣe wọ́n wá.
Kówó má ṣe mọ́ wa o.
Ẹ o bàbá.
Ó yá, let's go. Má wò mí roro jọ àwọn títa ni àwọn wo. Ẹ má wò mí roro, ẹ má wò mí roro, ẹ má wò mí roro, mo ń ṣọmọ ajígóòlù káì. Àní ẹ má wò mí roro, mo ń ṣọmọ àfi mọ́tò kágùtàn. Ẹ má wò mí roro, mo ń ṣọmọ ajíṣu lọ́jà o. Iṣẹ́ ọwọ́ wa là wá ń jẹ. Ẹ̀yin èèyàn Nàìjíríà, ẹ lọ dìbò fẹ́ tó yẹ ká ẹ dìbò fún. Ẹ má gbowó láti dìbò. Ẹ má ta ọjọ́ ọ̀la yín, ẹ má tọjọ́ ọ̀la ọmọ ọmọ yín, ẹ má tọjọ́ ọ̀la ọmọ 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 yín, ẹ má tọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin yẹ́sìkẹ́.
Àgò mi rorò. Àgò mi rorò níjọba jíjẹ́ o. Àgò mi rorò bí mẹ́bí máa tó kágùtà o. Àgò mi rorò bí mẹ́ta máa jíjù lọ́jà o.
Mò ń wo WhatsApp kan tá send sí mi, ó kọjá bìkíáfù, ó wá ń kọ mí lómi inú àtomi òde. Mo ní wọ́n ń gbére ẹ̀sìn, wọ́n wá ń jùlù àwọn èèyàn, wọ́n ń jùlù àwọn èèyàn. Tó yẹ pé nǹkan àlùmọ́nì wa, owó wa náà ni ẹ̀tún wá fi ń lá wa lójú, ẹ wá ń jùlù wá, ẹ wá ń ṣe bí ìgbà tẹ́ fi ń ṣe wá láàánú. Ọlọ́run ọ̀dà wàláì tàláì, Ọlọ́run ọ̀dà. Òmòye ní ẹ̀mẹ́tẹ́ dìbò fún o.
Tí wọ́n bá ti kó 5,000 fún yín, ẹ ti believe pé ẹ ti rí èèyàn gidi tí ó dìbò fún yín. Ẹ dìbò fún wa, ẹ dìbò fẹ́ tó máa tó léde Nàìjíríà ṣe. Ibì kan ló ti máa bẹ̀rẹ̀, ẹnìkan náà ló máa bẹ̀rẹ̀. Tí a bá wò pé kò ṣòṣèlú rí, kò ṣòṣèlú rí, ẹ bó ní ẹ ṣe kinní kan, ẹ wò wà tó ti ń wù kó tó ń bọ́ síbẹ̀. Yẹ́sìkẹ́, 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 àgùdà òjẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì, iṣẹ́ ọwọ́ wa là wá ń jẹ, yẹ́sìkẹ́. Ọ̀làǹdó wọlé léyìí, bàbá kẹnẹrí ọmọ wọn nífọ̀n ṣẹ́ńdá aláyọ̀, ó ní Ọlọ́run á bá wa tún Nàìjíríà ṣe o, àmín. Ọlọ́run máa bá wa tún Nàìjíríà ṣe, àmín. Ọlọ́run á tún Nàìjíríà ṣe. Àwa tá a nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà lọ́kàn pọ̀ ayín, àwa tiwantiwa a nífẹ̀ẹ́ orílẹ̀-èdè wa, yẹ́sìkẹ́.
Èèyàn tó bá ti jí fún wa là á ti jú fún ní òtítù fẹ́ni kankan mọ́.
I don't push hands for anybody. N ò tijú bẹ́ẹ̀ nìkan kan mọ́, yẹ́sìkẹ́.
Ọ̀pọ̀ ìbò fi jíjù jẹ́ wa òkúrò inú ẹ̀ méjèèjì.
Ọ̀pọ̀ òyìnbó omi dúdú ṣẹwà o, oró inú ẹ̀ ó pé gbègede. Ẹnìkan ló jẹ gómìnà fọ́dún 4, ó fojú àwọn èèyàn hàn kan, wọ́n wò pé ẹ̀tún jí ó ṣọdún 4 sí ọdún 4. Àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ tiẹ̀, wọ́n ṣe falaflo flafloflo. Àwọn ọmọ yòókù wọn lè ká léèwé wọn já, wọ́n ti léèwé. Á tún sọ̀rọ̀ sáwọn èèyàn bí ẹ pé òun ló dá wọn. Kí wàá ló dé? Ẹni gbàgbé ọba Nebukadnessari ni. Ńgbà tí agbára gùn, Ọlọ́run wá rán lọ sínú igbó fọ́dún 7. Ó lè jẹwé bí ẹranko, ó lè kọ́gbọ́n. Báwọn èèyàn tí ẹ̀rí tàn ń kà tí wọ́n rí gbọ́, ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà náà, ẹ jẹ́ á gbọ́n fúnra wa. Ṣerú èèyàn bẹ́ẹ̀ ló yẹ ká túmọ̀ wá kó wá fẹ́ nìkan lélẹ̀ ká wá lọ pa fà á? Ìwàlọ́lá Aládé Omíjọlá Ọmọjọlá, Ìwàlọ́lá Aládé Ọmọjọlá, mo rí yín, ẹ kú àbọ̀. Ẹ wò ó, ṣọwọ́ yálè tó eléyìí. Dọ́kàsì Adéyẹmọ, mọ́mí wa, ẹ mọ̀ kú àbọ̀. Àwọn ìyá wa, àwọn good shepherd nù, bí wọ́n ti ẹ̀sánwó kéde àbáwọn gbé jáde, ẹ̀yin wọ́n á mọ́wọ́ kéde wa wá láìpẹ́ láì jìnnà. Mo rí yín o, mọ́mí wa Dọ́kàsì Adéyẹmọ, ẹ kú àbọ̀. Ìwàlọ́lá Aládé Ọmọjọlá, mo kí yín, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yálẹ̀ léyìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ gbúdọ̀ mí ìṣe ẹ̀. Tẹ́ ẹ bá ti mí ìṣe ẹ̀, bí ìgbà téèyàn kí wọ́n bomi omi gbóná ni tọ́wá tún ní kóun ó ṣe tọ́rọ̀ ìfọ̀bẹ́ ha ha. Ẹ mọ́ mi ìṣì ṣọwọ́ yá Monday to Friday ní. Ẹ fẹ́ polówó ọjà yín, ẹ kàn sí mi. Ẹ lè pè sórí ètò kẹ́ ẹ kí àwọn èèyàn yín, ẹ tó ṣọjọ́ bí, ẹ tó ṣe nǹkan ayé yẹ́sìkẹ́. Lọ́wọ́ yìí, aago 2 kọjá ìṣẹ́jú 17, 2:17 ní lọ́dọ̀ tí wàá bí. Àwọn tí Houston, Texas, wákàtí kan náà fi já sẹ́yìn ọ̀ọ́bì. 1:17 ní lọ́dọ̀ tiwọn lọ́hùn-ún. Hey. Ah.
Àìkú ẹ̀kìrì láyé bí kò sẹ́ni kẹta wọ ẹsẹ̀ kẹ̀dú. Ara mi bólóde ò bá kú ojúde ẹ̀ kì í hu koríko.
Bólóde ò bá kú, ojúde ọmọ gbúdọ̀ wú koríko. Wọ́n ní mọ́yàgbẹ́ sẹ́nu ọ̀nà mi, ọjọ́ kan lèèyàn ń kọ́. Ǹjẹ́ wo la fẹ́ kọ gbogbo kọ́ máa ju rẹ́ẹ̀sì kóńgò kan, kọ́ máa ju gàrí kóńgò kan, kọ́ máa ju kúlíkúlí àtẹ̀pà sí wa Nàìjíríà? Owó wa ni, owó wa ni. Ṣùgbọ́n gbà tá a bá fi olè ṣàgẹ́jù ìlú, Tá a bá fi oníjìbìtì ṣàkówó jẹ ṣàkówó sápò, ẹ̀yin ọmọ pé nǹkan lóríṣiríṣi náà ṣẹlẹ̀ ni. Wọ́n á máa ju ráìsì, wọ́n á máa jù sí wa, wọ́n á máa ju gàrí, á wà máa bò ó, torí pé wọ́n ti bà orílẹ̀-èdè jẹ́ náà ni. Sátidé tó ń bọ̀ yìí o, ẹ lọ dìbò fẹ́ntẹ́ mọ̀ pé yóò da. N ò mọ jẹ́ òṣèlú kankan ní mo lè ní ẹ dìbò fún. Kájẹ̀ náà gbé advertisement wá báyìí, bí n bá máa pariwo wọn pé àwọn kan gba advertisement wá, ṣùgbọ́n wọn gbé wá. Ẹyin ẹ tó bá wù yín ni ẹ lọ dìbò fún o, ṣùgbọ́n ẹ má dìbò fẹ́ni tí ó ta ọjọ́ ọ̀la wa. Ẹ má dìbò fún ẹni tí ó tọ́jú àlá wa. Ẹ má dìbò fún ẹni tí ó tọ́jú ọ̀la wa. Tó náà ti wò ó pé táwọn bá ti wọ bẹ̀ ń, àwọn làwọn ní state yẹn, ohun tó bá wù wọ́n lè ṣe. Wọ́n á sọ̀rọ̀ sọ́ba pọ̀yìn, wọ́n á sọ̀rọ̀ sáwọn òṣìṣẹ́ gbọ̀yìn, wọ́n á sọ̀rọ̀ sáwọn olùkọ́ gbọ̀yìn, wọ́n á sọ̀rọ̀ sọ́mọ iléèwé gbọ̀yìn. Àwọn náà ti gbàgbé pé àwọn náà ṣọmọ iléèwé rí. Wọn mọ̀ pé òṣìṣẹ́ làwọn náà, wọ́n lọ síbẹ̀ láti lọ sáàbù wa ni. Ó ṣe á jẹ́ tán wá ń tẹ̀ wá mọ́lẹ̀. Alágbára, alágbára, kí ló dé? Dẹ́ẹ́dẹ́ mẹ́yọ̀. Ẹ wò ó, kí n má bá wọlé gan, ẹ jẹ́ n sáré wọ yàrá kéde, kí n sáré pawó díẹ̀ sápò. Muyideen Àyànkúnlé, mo rí yín o, ẹ kú àbọ̀. Mo rí bí ẹ ṣe ń jẹ́ wa. Yes, ẹ ṣé. Ẹ jẹ́ sáré wọ yàrá kéde. Ẹyin ẹyin ẹyin.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́nyá. Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n wọn á kàn sí i. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lélà kára lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ ẹ́ tí ń retí.
Sọ́wọ́nyá.
Yóò máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgún ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n gbọ́n á kàn sí i. Sọ́wọ́nyá ti dé.
Evangelist Aramide Aino Shukoya is a gospel artist with a difference, an anointed vessel ordained by God to bless this generation. Evangelist Aramide Aino Shukoya is highly endowed, everything it takes to make your program the best. So for your next church program such as concerts, church anniversaries, and so on, Evangelist Aramide Aino Shukoya is the best choice. And for your social gatherings such as wedding ceremony, birthday, housewarming, burial ceremony, and so on, just call on Evangelist Aramide Aino Shukoya on 1443 356 0052. Call us for your next program and you will experience good music in a memorable way. Evangelist Aramide Aino Shukoya, ẹ kú iṣẹ́ o. Tá a bá ń sọ̀rọ̀ lórí ẹ̀mí tó yàtọ̀ pọ̀nbélé nínú ìpàdé òróyìn àti iṣẹ́ ìránṣẹ́ orin, kò ṣeé má ní ní Lady Evangelist Aramide Aino Shukoya jẹ́. Nítorí àrà ọ̀tọ̀ ni wọ́n fi ń fa ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ níbi gbogbo tá a bá pè wọ́n sí. Tí ẹ bá ti wọ́n fẹ́ ṣe praise concert ti ní ìsọjí ìta gbangba tàbí church anniversary, ẹ yá tètè kàn sí Lady Evangelist Aramide Aino Shukoya. Ẹ wò ó, wọ́n tó ń bá ní kọrin lóde àríyá bíi ètò ìgbéyàwó, ọjọ́ ìbí, ìṣílé, òkú àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn rèé o: 14433560052. Ẹ tún lè kàn sí wọn lórí ẹ̀rọ ayélujára Facebook. Wọ́n tún bẹ̀ lórí WhatsApp. Ẹgbẹ́ Lady Evangelist Aramide Aino Shukoya sáyẹyẹ yín tó ń bọ̀. Ẹ̀ẹ́dẹ̀ ní regret yẹ.
For sound and quality production, Bàbá ló ń ta studio is the best. For sound and quality production, Bàbá ló ń ta studio is the best. Bàbá ló ń ta production, the ultimate in audio visual. Bàbá ló ń ta production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few.
Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Ìdè mi já, mo dúpẹ́, mo yin bàbá lógo. Bond is broken. Ìdè mi já prayer retreat in Maryland. Láti ilé iṣẹ́ ìránṣẹ́ Christ Power Evangelical International tí a mọ̀ sí Christ Prophetic Chapel. Níbi tí Ọlọ́run ti máa túnde jáde balẹ̀ ogun ọjọ́ pípẹ́ mọ́ láti ọwọ́ ìránṣẹ́ Ọlọ́run alààyè, Prophet and Evangelist Ezekiel Akínbíyìmá. Ọlọ́run Èlíjà tó fi ṣe tán ti já gbogbo àjàgà onípòkípò tó bá lè wá. Bẹ̀rẹ̀ láti ọjọ́ Thursday 7th of March títí di ọjọ́ Sunday 10th of March 2019. Evening session ọjọ́ Thursday agogo 9 alẹ́ ní, Friday 10 p.m. àti ní ọjọ́ Saturday agogo 4 ìrọ̀lẹ́ at Greenbelt Middle School, 6301 Breezewood Drive, Greenbelt, MD 20770. Morning session ọjọ́ Friday on the 8th of March ní déédéé agogo 10 òwúrọ̀, agogo 9 òwúrọ̀ ní. Tó bá di ní ọjọ́ Sunday on the 10th of March 2019, venue God of Elijah Ministry, 6910 Clinton Road, Clinton, MD 20769. Ọlọ́run ìpè àti iṣẹ́ ìránṣẹ́ bàbá wa wòlíì àti ajínrere Ezekiel ń retí rẹ nínú ìpàdé àdúrà ìdè mi já tóṣù yìí.
Akínbíyìmá
Ò gbọ́dọ̀ mí ìsí ẹ̀. Jésù lolúwa.
There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for the big plan.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Mo ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for the big planning. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, wá polówó ọjà, kájé búgbàjẹ́, polówó ọjà tàbí ohunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, kájé búgbàjẹ́.
Love me.
Mi ò gbọ́dọ̀ jábọ́. Mi ò gbọ́dọ̀ jábọ́. Mi ò gbọ́dọ̀ jábọ́. Mi ò gbọ́dọ̀ jábọ́.
Adéròyà rèé, Adéròyà ọmọ Akínyẹtún, olókè ni mo wà, wọn ò gbúdọ̀ jábọ́. Òkè ní gbogbo ẹni tẹ́ ń wò mí wá, ẹ gbúdọ̀ jábọ́. Ẹ má jẹ́ káwọn olóṣèlú kan ó lò yín lòkulò. Ẹ má jẹ́ ń sọ yín di running machine. Ẹ lọ dìbò, ẹ ṣojúṣe yín gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà. Ẹ má lọ jà, ẹ má jẹ́ pa yín, ẹ má jẹ́ ṣe yín léṣe, ẹ má jẹ́ tìràn tí ò ṣe mọ́ yín lọ́rùn. Ẹ pẹ̀lú àdúrà táwọn àyànfẹ́ ń gbà lórílẹ̀‐èdè Nàìjíríà, àdúrà wọn gbà. Nàìjíríà ó padà síbi tó ti dáa, yóò padà síbi tó ti dáa. Òkè lẹ́wà, ẹ gbúdọ̀ jábọ́ fábàdà. Adébísí Òjó, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé o, ẹ káàbọ̀. Fún ìdí Nàyànkúnlé, mo kẹ́yìn náà, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yàrá lórí Dayọ̀ Agboola Rédíò TV tẹ́ bá ṣe ń wọlé. Ẹ bá bóre ọ̀fẹ́ ó bá dùn o, ẹ bá bómi ìṣọwọ́ bóúnjẹ yẹ́sìkẹ́ òun náà lẹ́ báyìí. Àwọn kan á ní kí ló dé tí mo máa ń gbórin sí. Òkè ni mo wà, wọn gbúdọ̀ jábọ̀, nǹkan rẹ ló ń wè mí. Kí ló wù wọ́n? Nǹkan rẹ ni òkè lájọ wà, gbúdọ̀ jábọ̀ ẹ́. Adéròyà rèé. Àwọn bàbá ló ń sàkàn báyìí ẹyin. Tèmi bá ti gbórin tó dùn, èmi á máa like rẹ̀. Tí n bá ti gbórin tó ní mínì, èmi á máa like ẹ̀. Tí n bá gbórin tó ṣoore, tó sọ̀rọ̀ gidi fún yàn, mo máa like rẹ̀. Òkè mọ́ wà, wọn gbúdọ̀ jábọ́. Òkè mọ́ wà, wọn gbúdọ̀ jábọ́.
Fi mí sílẹ̀ má dá mi dúró, fi mí sílẹ̀ má dé mi lọ́wọ́. Ẹmu wa mi ò kúrò bẹ́ẹ̀, Olúwa mi má fi wò. Ògèlè kó máa ń dùn sẹ́, ògèlè kó máa ń dùn gan. Ààrẹ ló ó dùn mọ́ wọn, ó dùn mọ́ wọn. Ó ní lolúwa fẹ́, ó sọ̀rọ̀ kó múṣẹ, ó bá múṣẹ àrí bẹ́ẹ̀, ó bá rí bẹ́ẹ̀ á fi hàn. Ẹ̀fí sílẹ̀ mi Olúwa lẹ̀ mọ́, mo wà ọmọ akíyẹ tún, òkè ní mo wà akíyẹ ní mo wà, ibẹ̀ ni mo wà, ẹ̀fí sílẹ̀ má dùn oh my God.
Òkè mọ́ wà, wọn ò gbúdọ̀ jábọ́. Ẹ jẹ́ sáré gbórin lágbájá yìí kó tó di pa close. Mílíọ̀nù bóun náà yẹn ka mílíọ̀nù, owó ńlá ni. Lágbájá ń gbọ́, ṣé mílíọ̀nù ni? Ayi, 1 million lásán, owó ńlá ni. Kẹ́nìkan wá sọ pé òun ní $1 million, ẹnìkan wá lọ kó $92 billion. What can you say? Ńbo lowó òun wà lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ fìyà jẹ wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlọ́run ò sì fẹ́ bẹ́ẹ̀. God does not febelize. God does not febelize. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Lágbájá, ńbo náà kówó sí ẹ́? Ọmọ bàbá mùkọ́mùkọ́ rèé, ọmọ yìí onípàmọ́. Àbí ₦1 million, ẹ̀mẹ̀yẹ tó jẹ́ Nàìjíríà? $1 million, ẹ̀mẹ̀yẹ tó jẹ́? $1 billion, ẹ̀mẹ̀yẹ tó jẹ́? Ẹnìkan wá kó $92 billion jẹ́, ó wá dá padà. Ńbo lowó òun wà? Kí náà fi ṣe sórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ nípa account, yes. Lágbájá, bá ń sọ̀rọ̀ fún wọn. Talk to them.
Ṣẹ́gbọ́, we want do
Let's do it. I'm ready. Yes, kẹ́.
No fear now. When you dey hear exam, you dey fear.
Èmi ò bẹ̀rù o. I no fear.
Examination wey I dey talk na true or false? Simple objective question, simple objective answer. Aha, easy now. No fear. If na true, you go shout, "Oh yes." If na lie, you go shout,
No, no, no.
If na true, you go shout, "Oh yes." If na lie, you go shout,
No, no, no.
You don dey here long time.
Oh yes.
Let it thief our money, oh.
Oh yes.
Million pounds and dollars, million naira. But my brother,
Ṣé èmi gangan àlàgbọ́jà máa gbọ́.
you Ṣọ́jà mọ̀ tó bá rí
Ṣé you don see million before?
And you don wash am before. Ṣé you don hold am before? Ṣé you don spend million before? Na so easy. And no be small money o. All the same sha, you people dey thief am. Anyway, sha, oh yeah, we want do examination. Examination we have to talk. Na true or false? Simple objective question, simple objective answer.
Mo fẹ́ kẹ́ ẹ gbádùn orin yìí, ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà rèé.
If na true, you go shout, "Oh yes." If na lie, you go shout, "No, no, no." If na true, you go shout, "Oh yes." If na lie, you go shout. Laborer wey dey collect 500 daily pay after one month, the money go reach 15,000. You say he work for Sunday too. Every day, like it that for one year. He never, never smell it 200,000. Yes. Every day, January to December, no go holiday o. Plus Sunday o, plus Saturday o, no rest, no holiday o. No Christmas Day, no Boxing Day, no New Year's Day, no Iléyá. If you work like it, machine.
Àbí ẹni tó ń ṣiṣẹ́ lójúmọ́, tó ń gba ₦500 lójúmọ́, tó wá ṣiṣẹ́ yẹn for 365 days, tí ò ná kankan ní owó yẹn rárá rárá, ṣó wọ 200,000? Irú wọn, wọ́n wá rè kọ́lé, wọ́n kọ́lé millions. Fún bona ti rí Nàìjíríà. Ẹni tó gba 100,000 lóṣù, tó níyàwó, tó lọ́mọ, tó ní mọ́tò, tí ó bá nánú owó rárá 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 fódìdí ọdún kan, 1.2 million. Irú wọn wá lọ kọ́lé 50 million. Bóná ti rówó yẹn? Nàìjíríà kọ́lọ̀ wọn gbà wá.
By the way, na naira we still dey talk about.
Mílíọ̀nù pọ̀ tó yẹn ni. Ẹ wo.
Your people no dey thief naira lásán.
Ó pọ̀ bàjẹ́bàjẹ́. Nígbà tọ́mọ èèyàn kan tó bá lọ dá $92 billion padà, àkàtúnkà lówó ohun àkàtúnkà ní. Wọ́n ní 170 million ní wọ́n Nàìjíríà.
Tí wọ́n bá fẹ́ ní kọ̀ọ̀kan ní 578 million, owó yẹn á tún ṣẹ́kù. Ẹ̀yìn ẹ ẹ ẹ. Ọlọ́tọ̀rẹ̀gùn òkú ẹ̀bí ẹ̀ Fúnkẹ́. Ìyàwó ọ̀rẹ́ mi, mo mọ̀ rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́ yẹyẹ rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ kú òde ìjeje, mo rí yín, àbí ẹ kú èdè ìjẹfà.
Carry calculator. Èmi tí ń ṣe àdìyà. Sit down for there. If na dollars and pounds one call. That one pass your mathematics pátápátá. Ah. No be cowrie we dey talk o. We dey talk of dollar gan. Do you know the secret of dollar? $1 is equal to 100 naira.
Láyé ìgbà yẹn nìyẹn, $1 equal to $360 naira.
Million dollar is equal to, is equal to, is equal to, is equal, is equal to, is equal.
Ẹ wò ó, ní bá ní àmọ́ ọba lọ bẹ́ẹ̀, àdínkù lórí ètò lónìí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ wa lórí ètò, àdúpẹ́, ẹ ṣeun. Bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe ẹ ṣeré bẹ́ẹ̀. Mo dúpẹ́ àtọ́pẹ́dá o. Ẹ wo ojú tẹ́ fi mọ̀ wáyé ò ní fọ́ láéláé. Etí tẹ́ fi ń gbọ́ wa kò mọ̀ nídìí. Àwa lá máa wá, ẹ̀yin lá máa bá. Ire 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 ló máa máa jẹ́ tiwa. Ẹ tún jẹ́ pàdé láago 1 lórí ètò Ṣọwọ́nyá tó bá dọ̀la o. Ẹ kékulé gbọ́ kó sọ fún toko. Ẹ sọ fún ọ̀rẹ́ yín, ẹ sọ fáwọn tí ò bá tì máa wò ó. Ẹ tó yẹ pé ẹ̀yẹ ń wọlé náà ni, ẹ lọ wo replay ẹ̀ bá. Ẹ lọ sórí Google, ẹ type Dayọ̀ Agboola bẹ́ẹ̀, yóò gbé yín lọ sí YouTube wa, yóò gbé yín lọ sórí radio station. Ẹ máa gbọ́ gbọ́ ẹ̀ láti bẹ̀rẹ̀ dé parí, ẹ gbọ́dọ̀ mí ṣe ẹ̀. Ǹjẹ́ títí dọ̀la tá a máa pàdé, ẹ jẹ́ pé Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́ kán bá wa kọrin ìparí ìsìn. Ẹ ṣeun Ọlátọ́rẹ̀gún òkú ẹ̀bí ẹ̀fúnká. Ẹ ṣeun máa wípé ẹ ń bá bomi ìṣọwọ́ ńkọ́ mọ̀ bóúnjẹ. Ẹ bá bomi ọ̀fẹ́ wọ́n gbàdúrà yìí tẹ̀ báwọn náà rẹ̀ náà ni. Tí dọ̀la ló máa pàdé, bàbá wa Ayéfẹ́lẹ́, ẹ bá wa kọrin ìparí ìsìn. Let's go there, ó dà.